Wọ́n ti wọ́ Davido olórin náà lọ sílé-ẹjọ́ o, èyí lohun tó ṣe. Àwọn aláṣẹ Brown Hill Investment Company Limited tó máa ń ṣagbátẹrù ayẹyẹ ọlọ́dọọdún kan tó máa ń wáyé nílùú Warri nípínlẹ̀ Delta, ìyẹn Warri Again Concert, ti pe gbajúmọ̀ olórin hip hop ní David Adeleke, ẹni táwọn èèyàn mọ̀ sí Davido, lẹ́jọ́ sílé-ẹjọ́ gíga kan nílùú Ẹ̀fúnrún nípínlẹ̀ Delta. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó yẹ àdéhùn pàtàkì kan tó wà láàrin àwọn méjèèjì. Wọ́n kówó eré fún un láti wá síbi ayẹyẹ náà, ṣùgbọ́n Davido kò yọjú. Iléeṣẹ́ ọ̀hún tó jẹ́ ti ọ̀gbẹ́ni Amaju Pinnick, ẹni tó ti fìgbà kan jẹ́ alága àjọ tó ń ṣàkóso eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ wa, ìyẹn Nigeria Football Federation NFF, ló fìbínú wọ́ Davido lọ sílé ẹjọ́ gíga ọ̀hún pé kí adájọ́ ilé ẹjọ́ ọ̀hún lè bá wọn gba àwọn owó rẹ̀ tó há sọ́wọ́ ọmọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní ọmọ bàbá olówó yìí lẹ́yìn tó kùnà láti ṣíkà àdéhùn tó wà láàrin àwọn méjèèjì. Àtẹ̀jáde kan tí olùpẹ̀jọ́ fi síta nípa ohun tó pa iléeṣẹ́ Amaju Pinnick pẹ̀lú Davido pọ̀ ló ti sọ pé níbẹ̀rẹ̀ ọdún yìí ni mo pàdé Davido ní pápákọ̀ òfurufú ìlú Àbújá. Mo béèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó lè wá kópa nínú eré ọlọ́dọọdún kan tá a máa ń ṣe nílùú Warri, èyí tá a máa ń pè ní Warri Again Concert. Iléeṣẹ́ mi Brown Hill Investment Company Limited ló máa ń ṣagbátẹrù eré ọ̀hún lọ́dọọdún. Ìkọkàndínlógún ni èyí tá a fẹ́ ṣe lọ́dún yìí. Davido gbà pé òun àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ máa wá forin dá wa lárayá níbẹ̀. Lọ́jọ́ kẹfà oṣù kẹrin ọdún yìí ni mo san mílíọ̀nù lọ́nà 70, ₦70 million sákàǹtì rẹ̀ gẹ́gẹ́ bí owó eré tó béèrè fún lọ́wọ́ mi, tí òun pàápàá sì pè mí láti fìdí rẹ̀ múlẹ̀ pé òun ti rí owó náà nínú àkáǹtì rẹ̀. Kẹ́ẹ̀sì máa wò ó, Davido pàápàá ń polówó káàkiri pé káwọn olólùfẹ́ òun pàdé òun nílùú Warri fún eré tóun máa ṣe níbẹ̀, ṣùgbọ́n kò yọjú lọ́jọ́ tí ayẹyẹ náà bẹ̀rẹ̀. Àti náwó tó pọ̀ jù lórí ìpolongo fún ayẹyẹ yìí ju pé kí Davido má wá rárá. Nígbà tó tún máa fi di ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún 2023 yìí, tó kù ọ̀sẹ̀ kan sásìkò ayẹyẹ náà, ni mo tún kọ lẹ́tà ìfúnránnilétí sí i láti jẹ́ kó mọ̀ pé àkókò ayẹyẹ náà ti súnmọ́lé. Kódà mo fi ọkọ̀ bàálù aládàáni tó máa gbé òun pẹ̀lú àwọn ọmọọṣẹ́ rẹ̀ wá sílùú Warri ránṣẹ́ sí i lẹ́kọ̀ọ́. Owó tá a fi gba ọkọ̀ òfurufú ọ̀hún jẹ́ ẹgbẹ̀rún lọ́nà méjìdínlógún dọ́là, $18,000. Nígbà tó di ọjọ́ kẹfà oṣù kẹwàá ọdún 2023 yìí tí ayẹyẹ náà máa wáyé, a ò rí Davido rárá. Mo gbìyànjú láti pè lórí fóònù rẹ̀, kò lọ. Bẹ́ẹ̀ ni ọkọ̀ bàálù tá a lọ gbà dúró dè ní pápákọ̀ òfurufú, ṣùgbọ́n kò yọjú rárá. Bẹ́ẹ̀ ni kò sọ ìdí pàtàkì tí kò fi wá títí di àkókò yìí. Amaju Pinnick tí agbẹjọ́rò rẹ̀ lọ́ọ̀yà Kelechi Owubuchelem ṣojú fún nílé-ẹjọ́ ọ̀hún rọ adájọ́ ilé-ẹjọ́ náà pé kó bá wọn kàn án nípa fún Davido àti iléeṣẹ́ rẹ̀ Davido Music Worldwide Limited pé kó san bílíọ̀nù 2 náírà, ₦2 billion, gẹ́gẹ́ bí owó ìtanràn fóun tó ṣe sáwọn aláṣẹ iléeṣẹ́ yìí pẹ̀lú bí kò ṣe ṣíkàdéhùn pẹ̀lú wọn. Olùpẹ̀jọ́ ọ̀hún tún rọ ilé-ẹjọ́ náà pé kí wọ́n gba mílíọ̀nù lọ́nà 150, ₦150 million, lọ́wọ́ Davido gẹ́gẹ́ bí owó táwọn fún àwọn lọ́ọ̀yà tó bá wọn ṣẹjọ́, ìyẹn legal and professional fees, àti mílíọ̀nù lọ́nà 30 gẹ́gẹ́ bí owó táwọn fi pè é lẹ́jọ́, ìyẹn cost of filing the suit. Ju gbogbo rẹ̀ lọ, olùpẹ̀jọ́ ní kí adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún kàn án nípa fún olùjẹ́jọ́ pé kó tọrọ àforíjì níta gbangba nínú àwọn ìwé ìròyìn ilé wa méjì lọ́wọ́ àwọn alákòóso iléeṣẹ́ tó pè é fún eré tí kò wá ṣe nílùú Warri láìpẹ́ yìí ọ̀hún fún ọjọ́ 4 gbáko. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.